Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n kí yín káàbọ̀ lẹ́kùnrẹ́rẹ́ sí abala ètò yín, ètò wa tá a pè ní People's Opinion ní orí ìkànnì QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ ṣé gan ni tí ẹ wà níbẹ̀ fún wa, tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Ẹ ṣé gan ni tí ẹ yàn wá láàyò láti máa gbọ́. A kí pé Ọlọ́run nípa náà fẹ́ ká túbọ̀ òjò máa rí èrè bára wa ṣe. Quadri Hamzat òun náà ló kọ́ mi. A bẹ̀rẹ̀ sí ní máa taari àwọn voice note tí àwọn èèyàn ti fi ṣọwọ́ sí wa. A máa bẹ̀rẹ̀ sí ní taari wọn sí atẹ́gùn any moment from now. Ṣùgbọ́n ẹ má gbàgbé iléeṣẹ́ OEA Apps. Ṣé ẹ mọ̀ pé mo ti máa ń polówó iléeṣẹ́ OEA? Mo ti máa ń polówó ẹ̀ fún yín wípé iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àwọn nǹkan tó jẹ́ mọ́ herbal medicine tẹ́ ẹ lè lò fún anything tó bá ti jẹ́ àìsàn inú ara tàbí gbogbo ara yín generally, pàápàá jùlọ láti bí ọdún 2021, òun níléeṣẹ́ OEA láti ń polówó ọṣẹ kan fún wọn tí wọ́n ń pè ní ọṣẹ Túdè, spiritual soap tó lágbára ni. Màmá tó bí ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, àwọn ni wọ́n máa ń ṣe ọṣẹ yẹn. Ọwọ́ wọn ni ẹni tó ní iléeṣẹ́ OEA tí wàá jogún, ìyẹn ni pé wọ́n jogún ọṣẹ yẹn lọ́wọ́ màmá tó bí wọn. Wọ́n ń pe ọṣẹ yẹn ní ọṣẹ Túdè. Wọ́n ní gbogbo ẹni tó bá ti lò báyìí, tó bá ti fi wẹ̀, anything tó bá jẹ mọ́ ìdíwọ́, ìdènà tàbí nǹkan kan tó ń dí ẹni tọ̀ lọ́wọ́ fún ìrìn àjò ìgbésí ayé ẹ̀, tó bá ti lo ọṣẹ Túdè, ojú ẹsẹ̀ ni onítọ̀hún á dẹ̀ rí ìtúsílẹ̀. Ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro, òun ni kẹ́ béèrè fún iléeṣẹ́ OEA. Tẹ́ bá ti gbọ́ ìpolówó wọn tán, mo máa wá fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá pè, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn ló máa gbé. Ẹbí wọn lè rí pé ẹgbọ́n kankan nípa ọṣẹ Túdè lórí ètò Quadri Hamzat, kẹ́ wá ní kán ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀yin náà máa wá mọ̀ bóyá ní ìdẹ́yọ̀ kan. Ẹ jágbé ìpolówó wọn náà, á padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bí ó ṣe jẹ́ òun náà rẹ ti gbọ́ ẹ̀, ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn tó jẹ́ pé tẹ́ bá pè é, àwọn gangan ni wọ́n máa gbé. Ẹbí wọ́n lè nípa ọṣẹ Túdè yẹn kẹlẹ́ gbọ́ lórí ètò wa. Nọ́mbà wọn rèé: +34 603840850. Ṣe rí nọ́mbà wọn yẹn? Nọ́mbà Spain ni, nọ́mbà tí wọ́n ń lò ní orílẹ̀-èdè Spain. Òun náà ni wọ́n dẹ̀ ń lò káàkiri anywhere tí wọ́n bá wà in the world. Nọ́mbà yẹn lè fi lè get wọn anywhere: +34 603840850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603840850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí People's Opinion fún ti alẹ́ yìí. Ká bẹ̀rẹ̀ ní apá ọwọ́ ìsàlẹ̀ ń bí.
Ẹ kálẹ́, Alhaji Quadri Hamzat. Oríyọmí Babátúndé ló ń sọ̀rọ̀. Àkùṣe àtàrọ̀ àyè bàbá mo kíyàn dídé bàbá mo kẹ́yìn náà. Ọlọ́run má bá mi fún yín lókun àtàgbára. Alhaji Quadri, nǹkan tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ Justice for Mohbad, ó dá lórí ọ̀rọ̀ Prime Boy. Mo ń sọ̀rọ̀ yẹn lọ níbi àbí ọjọ́ 2 sí 3 sẹ́yìn tí network kò jẹ́ kí n lè sọ délẹ̀.
Rí kókó nǹkan tí Mohbad tó fi lé Prime Boy bọ́lẹ̀ nínú mọ́tò ń bàtà lọ sí show, kò ṣe pé torí pé kò dá sí pé kò yẹ kó support ẹ̀ pé òun àti Wùnmí ní gbólóhùn asọ̀ bọ̀, nítorí pé òun nìkan ni Mohbad sọ ọ̀rọ̀ visa Canada fún. Mohbad dẹ̀ wọ́n ní pé kò gbọ́dọ̀ sọ fún anybody, but Prime Boy sọ fún Wùnmí. Nítorí wá wà láàrin Prime Boy àti Wùnmí, ọwọ́ Ọlọ́run ló wà, torí tẹ bá ṣe àkíyèsí, tá bá padà sígbà tí wọ́n ní Prime Boy wà wanted by Nigerian police, tí wọ́n àti lọ́ọ̀yà fi wá nínú statement yẹ, ó ní Wùnmí àti Mohbad náà ní gbólóhùn aṣọ ọdún mọ́tò nígbà tó lọ sí Kòròdú ní show, bọ̀ nítorí pé òun ò support Mohbad against Wùnmí ni Mohbad fi lé òun bọ́lẹ̀, tó ṣílẹ̀kùn pé kóun bọ́lẹ̀, kóun bọ́lẹ̀. Meanwhile, nígbà tó wá, nígbà tó ń wá délé, tó parí show, tó ń lọlé, ó ní òun text Wùnmí. Ẹ padà lọ gbọ́ ọ̀rọ̀ yẹn. Ó lóun send text message
Ẹ má ti pè wá.
sí Wùnmí pé òun fẹ́ wá gbé báàgì òun. Now mo ẹ̀ṣẹ̀ wọ́n á recollect, why not calling? Why text message? Then for Prime Boy to have Wunmi's number, ó lọ fà. So in tó mú Mohbad tó fi react bẹ́ẹ̀ yẹn sí Prime Boy nìyẹn. Then tẹ́ bá gbọ́ orin Mohbad kan tó ní pàdí mi ò jẹ́ jajẹ, ajé kò lè dùn mí, nítorí pé èmi ni mo ní odò yẹn, mo lè pa Titus, mo lè pa Koté, pé òun ẹja tó bá wọn lòun lè pa jẹ, pé òun lòun lodò yẹn. Who is he referring to? So Prime Boy is an intruder, but n tó ṣókùnkùn ó hàn sójú Ọlọ́run. Ṣé wàá rí ọ̀rọ̀ Sam Larry? Sam Larry needs to be questioned. Kí lọ́ọ̀yà bàbá Mohbad message lè bàbá Mohbad, lọ́ọ̀yà bàbá Mohbad ló lọ sí, kí wọ́n jọ nínú petition tó máa kọ tó bá lọ sí court, kó file against Sam Larry pé wọ́n fẹ́ kí Sam Larry padà wá tọ̀ ìmọ́lẹ̀ sí àwọn kọ̀ọ̀kan. Inú kí nìyẹn o? Ní ọjọ́ tó ń sin Mohbad, after 1 or 2 hours tó sin Mohbad, that very same scene, ẹnìkan pe Sam Larry pé wọ́n ti gbé e sìn. Who is that person? Èsì tí Sam Larry fọ ẹni yẹn pé all stations settled, no case. Station wo ló settle? Kí lọ́ọ̀yà yẹn file against Sam Larry, kí wọ́n lọ kó gba fóònù Sam Larry, kó lọ sí network provider tó lò ní that very same day, kí wọ́n wá voice yẹn jáde, kó dẹ̀ wo nọ́mbà tó pè àbí tó ń pè wọlé sí. So ìyẹn tá a bá ń wá justice o, tá a bá ń wá justice fún Mohbad lóòótọ́, kàn ṣe dá yẹn. From there we see something we are looking for. So then tí Wùnmí ọba òun kó sáré, ọba òun kó má sáré, Bíbélì ti sọ, ó ní ẹlẹ́ṣẹ̀ ń sá nígbà tí a kò lè, ẹni tó bá dẹ̀ ṣe ohun ìtùfù kò ní kíyèsí ẹ̀ ń kùlé. So justice yẹn tẹ̀tẹ̀lẹ̀ láyà mi ń já pé ṣá máa rí justice yìí, but ibi tọ́rọ̀ ẹ dé dúró ń sìn àti àwọn nǹkan tí Mohbad ti sọ kó tó kú tó dẹ̀ wá ń ṣẹlẹ̀ ń sìn, ìgbàgbọ́ mi gbé pé a máa rí justice yẹn. Báàbà wa rí lọ́dọ̀ àwọn ọlọ́pàá àbáwọn aṣòfin Nàìjíríà wa yìí, mo mọ̀ kí justice yẹn must prevail either by fire, by force. So ẹ ṣé gan-an, Ọlọ́run máa ràn yín lọ́wọ́, Ọlọ́run ò ní dójú tì yín. N tó mí àti tí ò mí inú ẹrù yín, Ọlọ́run Olódùmarè á bá wa fi owó ìgbéga, á bá wa fi sí ẹ. Gbogbo àwọn tó ń contribute, gbogbo àwọn tó ń participate ní KH Radio, àwa KH Radio family, ìbànújẹ́ kéré ó tóbi kò ní bá ẹnìkankan nù wa. Ìgbéga ìgbéga la máa máa rí.
Ọlọ́run jẹ́ ká pa wá àìsàn, Ọlọ́run jẹ́ ká ṣàìsàn, ikú àìtọ́jọ́ Ọlọ́run ní fi pa wá. Kò sí nǹkan tó máa ṣe wá láṣẹ Ọlọ́run. Àwa tá a seek fún justice yìí náà la máa rí inú àlàáfíà tẹ̀lé máa rí àrírí nínú nira. Ẹ ṣé, ó dàrọ̀.
Olóòtú, ẹ kálẹ́. Àwa ti wà lálẹ́ nígbà tí wà ní to 10 ní báyìí. Mo kí yín, ẹ kú iṣẹ́ ọpọlọ, ẹ sì kú àgbékalẹ̀. Ọlọ́run lọ́jọ́ èní kò ní jẹ́ kọ́pọlọ yín jọba. Àwa tá à ń gbọ́ yín náà, ọpọlọ tiwa náà ní jọba. Mo kí ayé bọ̀bọ̀ àti Àdùkẹ́ Àdùfẹ́. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú gbogbo wa lápapọ̀ ibi tí wọ́n ti ń rí ọgbọ́n, ìmọ̀, òye tí wọ́n fi ń gbé tó wọn jáde, àtàwọn náà tá à ń gbọ́, kò ní rẹ̀ wá, kò sì ní sú wa. Olóòtú, lẹ́yìn náà mo kí gbogbo ilé àti àwọn tó wà ní Nàìjíríà níbi tí wọ́n ti jẹ́, ibi tó jẹ́ alẹ́, ibi tó jẹ́ àárọ̀, ibi tó jọ̀sán, ibi tó jẹ́ ìyálẹ̀ta. Ọ̀rọ̀ mi ò pọ̀ ní ẹ̀rí pé láti fi jọ́ mẹ́ta mi fi gbogbo ara mò ń gbọ́ ètò ẹ̀tí mi dá mi fẹ́ daṣẹ́ rí ọ̀rọ̀ Mohbad kìí ṣe rí gbogbo àwa tá à ń dá sí ètò yìí. Mo fẹ́ lè pe half, 50%, bẹ́ẹ̀ tí máa sọ pé 50-50, ṣe rí 50 àwa tí à ń tí gbogbo ẹ̀dá tó ń dá sí ètò yìí, nǹkan yẹn, iná yẹn ń jó everybody. 50% iná yẹn ń jó wa. Ohun tó ṣe Mohbad yẹn ó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ tó ń dá sí ètò. Ṣe rí ibi tọ́rọ̀ yìí dé, olóòtú, àdúrà la máa gbà. Bẹ́ẹ̀ tí ń sọ pé ká má ṣe pé mo rí pé ìpè yẹn kò lè ràn wá lọ́wọ́, kò lè ràn fámìlì wa yìí lọ́wọ́. Àdúrà ló lè ràn fámìlì wa lọ́wọ́, àdúrà ló lè gbé fámìlì wa yìí dúró. Ṣe rí ibi tọ́rọ̀ wà nísìnyí, àdúrà la need, àdúrà la need. Tẹ́ bá ibi tí ọ̀rọ̀ bàbá, ibi tí bàbá Mohbad, ìgbà tí mo ń wo bàbá Mohbad ní alẹ́ yìí, mo rí pé yes, ẹ tó bá wo bàbá Mohbad nígbà tí ẹ fi pè wọ́n wá sí eré ètò ní QH Radio, ẹni bá wo program nígbà tẹ́ fi wo wọn, tó bá wo program Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lálẹ́ yìí ẹ̀bí lẹ́nu, ẹ rí i pé àlàáfíà ti sọ̀kalẹ̀, ìfọ̀kànbalẹ̀ ti dé sí bàbá Mohbad ní gbogbo ọ̀nà, pé yes, àwọn èèyàn wà. Gẹ́gẹ́ bí ayé ti sọ pé bàbá Mohbad wo ẹ̀yìn, ó rí pé àwọn èèyàn ti wà lẹ́yìn òun. Sẹ́rí lórí ọ̀rọ̀ mọ́tò tí ẹ sọ lẹ́nu, àdúrà ni ẹja pè kó mú wa lọ síbi tí wọ́n ti ra mọ́tò, kí wọ́n lọ bèrè lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ tí gẹ́gẹ́ tí wọ́n tún wá mọ̀ ni pé wọ́n tún lè sọ fún àdúrà pé kó má sọ̀rọ̀. Wọ́n lè tún ti pe àdúrà pé má sọ ibi tí mọ́tò yẹn, ibi tó ti lọ, ibi tẹ́gbọ̀n ti lọ sanwó mọ́tò o, pé kó má tún sọ̀rọ̀. Ìyẹn tún kọ́ kí wọ́n tún fọ, kí wọ́n tún dilẹ̀ pé má sọ fún anybody, má tiẹ̀ bí wọ́n bá bí ẹ lórí ọ̀rọ̀ mọ́tò yẹn, má sọ anything lórí ọ̀rọ̀ mọ́tò. Wọ́n lè tún ti pe àdúrà ibi kó má sọ̀rọ̀. Sẹ́rí Wùmí, wọ́n ní sọ sí ẹ́rí àbí ò sí ẹ́rí, iná ní ọjọ́ iná ló wà lẹ́nu yẹn, ó ti wà lẹ́nu ẹ̀. Wọ́n àwọn àgbàlagbà sì máa ń pòwe, wọ́n ní ìdúró òsì fẹ́ni tí ìdúró òsì, ìbẹ̀rù òsì fẹ́ni tó gbódó mì, ìdúró òsì fẹ́ni tó gbódó mì, ìbẹ̀rù òsì sí fẹ́ni tó gbódó mì. Wọ́n ti gbódó mì báyìí. Odó tí wọ́n gbé mi ní Mohbad, wọ́n ti gbódó mì, so ìbẹ̀rù òsì. Níbi tí bàbá Mohbad lọ nísìnyí, Àwọn náà ti mọ̀ pé aṣọ bọ́ ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti rìn wọ ọjà. Wọ́n ti pé bàbá Mohbad ti rìn wọ ọjà báyìí pé yes, kò síbi táwọn lè sá sí mọ́ báyìí. So olóòtú, àdúà, gẹ́gẹ́ bí mo ti sọ, àdúà ni ẹ jẹ́ kí ìdílé wa máa gbà, ìdílé aláyọ̀ yìí, pé kọ́lọ́run fún wa ṣe, àti lọ́ọ̀yà tí wọ́n lọ gbà wípé kọ́lọ́run má jẹ́ kó gba àbọ̀dè, kẹ́mi burúkú kó má wọnú rẹ̀ tó ti yé, because wọ́n ń sá eré yẹn, wọ́n tún ń sá eré lọ́ọ̀yà náà pé kí lọ́ọ̀yà nígbà tó kó bá tó kí lọ́ọ̀yà má lè sọ̀rọ̀. Wọ́n ń sá eré ẹ̀. Ẹ gbà mo ti sọ fún yín olóòtú, wọ́n ń sá eré lọ́ọ̀yà tí wọ́n lọ gbà wípé kó má lè rí ọ̀rọ̀ sọ. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lóòtú, ẹ bá mi clear jáde.
Ẹ kúrọ̀lẹ́ níbí torí a ti wà ní 490 báyìí. Ká ẹ̀ṣẹ̀ ní Bíbélì pé gbogbo àìṣòdodo pátá, pàápàá jùlọ ó gbàbọ̀dé fún ọmọkùnrin yẹn. Mo tún wo blogger kan lórí bíbá lẹ́yìn, ó ní pé. Ẹ kúrọ̀lẹ́ níbí torí a ti wà ní 419 báyìí. Mo mọ̀ pọ̀ wá lẹ́nìí, mo ń wo YouTube, mo ń fetí sílẹ̀ sí àjíròrò yìí tẹ̀ ń sọ lórí YouTube. Lákòókò ní mo kí yín pé ẹ káalẹ́, ẹ káàsán, àkókò tẹ́ bá wà nílé báyìí àti ayé bọ̀bọ̀. Mo kí yín sà, mo kí yín o olóòtú, ẹ ṣé gan ni, àti Àrínọlá wa. Mo fóun náà lórúkọ pé Àrínọlá ni, torí òun nìkan lóbìnrin láàrin yín yàtọ̀ sí àwọn tí wọ́n jáde síta ni mo mìlò. Ẹ ṣeun gan ni, akéwì wa. Ẹ a kó àsìkò ìsà, ẹ kú iṣẹ́, iṣẹ́ kàbìtìkàbìtì tí ẹ̀ ń ṣe. Mò ń gbọ́ nígbà tí ẹ̀ ń sọ nísìnyí pé ọkàn Wùmí ò balẹ̀, ẹlẹ́ṣẹ̀ ń sá láìlé ni, ẹlẹ́ṣẹ̀ òun sá eré, kò dẹ̀sẹ̀ tó ń le, torí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ òun ló ń le tó ń jẹ́ kó sá eré. Gbogbo àìṣòdodo pátá ẹ̀ṣẹ̀ ni Bíbélì pé, gbogbo àìṣòdodo pátá, pàápàá jùlọ ó gbàbọ̀dè fún ọmọkùnrin yẹn. Mo tún wo blogger kan lórí bíbá lẹ́ni, ó ní pé ìgbà tí Mohbad lọ sí London tó lọ ṣeré, ó ní ọkọ, kí lorúkọ obìnrin yìí, Ìyábọ̀ Òjó ló gbé lọ. Ó nígbà tó dáhùn sọ pé òun ní wálé, oníṣẹ́ tí ilé bá dùn ṣé á lè wá. Ó ní but unfortunately máa yẹn wá lament pé ká lóun mọ̀ òun ìbá go into that. Ó ní Ìyábọ̀ Òjó yìí mọ̀, ìyẹn tí ẹ̀kọ́ ni mo bá wá pọ̀tún tí mò ń sọ nísinsìnyí ni pé ọkàn ẹ̀ ò lè balẹ̀ láéláé, kò dẹ̀ sí nǹkan tó lè fi ṣe bàbá Mohbad, torí ẹ ti sọ́tán nísinsìnyí pé bàbá yìí ti gbé ara ẹ̀ kọ́rùn àgbáyé. So tẹ́lẹ̀ pété kankan bá ṣe é, ó yẹ kóun náà mọ̀ pé òun ti ready fún ikú tòun, kò sẹ́ni tó máa gbé sáyé. Gbogbo ohun tó ṣe pátá, unfortunately sir, àwọn tó wà lẹ́yìn ọmọbìnrin tá à ń pè ní Wùmí yìí, wọ́n ti tì pa, òun fúnra rẹ̀ ti ti rẹ̀ pa, ìyá òṣì, ìyá orí burúkú tó ní ti tì pa. Gbogbo náà yìí kẹ́nu sókè, wọ́n ń rojọ́ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó máa jáwọ́, kìnìún kan tó máa jáwọ́, igbá kan tó máa jáwọ́. Mo kàn ń wo everything pé kí lẹ́yìn òun wá rí gbà? But ọmọ tí ò tiẹ̀ màdúrà gbà, ó dẹ̀ wọ aṣọ funfun, dé fìlà funfun, ká ló lè lọ sábà ọlọ́gbọ́n ènìyàn kó kúrò láàrin ìdílé ẹ̀, wọ́n á lè lálọ́yẹ̀. The only thing bọ̀rọ̀ yín ni pé àfi kó jáde síta kó sọ ikú tó pa ọmọkùnrin, torí kì í ṣọkọ ẹ̀. Tó bá ṣọkọ ẹ̀, kò ní gbà kó kú láéláé. Ìbọ̀dé tó gbà fún ọkọ yẹn, àmì tó gbà fún Mohbad, ó dìgbà tó bá fẹnu ara ẹ̀ jáde. Ọmọ tó gbé dání ṣe rí sàbọ̀ ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan tẹ̀ ń sọ pé tó bá yẹ kó jẹ́wọ́ lóòótọ́ dẹ̀ ni. Ó yà mí lẹ́nu pé kí ló ń pè é, DNA nira.
Ṣé mọ̀ ló ètò kan wà ń bí ìsàtọ́ pé tí wọ́n bá wá, wọ́n á wá, wọ́n fẹ́ mọ DNA bàbá wọn, wọ́n á mú ọkọ ilé wa, wọ́n á ṣe test fún wọ́n, á ní kò bá mu, wọ́n á tún mú mi wá. Obìnrin kan lè máa mú ọkùnrin mẹ́fà wá tán tí ní detect ọmọ ẹ̀. Èmi ò mọ̀ pé ó tún jẹ́ nǹkan bójúbójú. Ìwọ tó lè tẹ́jú sílẹ̀ káàkiri kí gbogbo ayé máa bẹ́ẹ̀ sùn, ó yẹ kó lè nígboyà láti sọ pé yes, ẹni báyìí ló lọ mọ. It's simple, but unfortunately, coward ni, coward ni. Wọ́n ní coward kú, ó ti kú ní 1 million times kan tó gbé sí. Ṣe rí báyẹn? Ọjọ́ ọlọ́pàá ilé ìbalẹ̀ báyìí sà, gbogbo nǹkan tó tiẹ̀ rí gan, wọ́n ṣe pa ọkọ ẹ̀ tó ń ṣe tí gbogbo wọn ń gbé báàmù sọ̀rọ̀ sá, tó ń gbé ọ̀sáyà ọmọlọ́mọ, tó ń ṣáà méjọ pé ikú yìí wà á kú yá ní by fire by force, tó ń sáré ti nǹkan bọ̀ lẹ́mú tó kí ló lè tó bẹ́ẹ̀? Ẹ wo gbogbo àwọn aṣojú tó pè tó wà ń bẹ̀ lójú ayé obìnrin yìí wọ́n ṣe. Ẹsikísà, ẹ̀ṣẹ̀ yẹn ti lágbára jù fọ́mọ yẹn, kò lè gbádùn títí ayé ẹ̀, kò lè gbádùn. So eléyìí wọn jẹ́ pé kí ló bá fi ṣe bàbá bàbá yẹn ń strong sí nítorí pé ó ń follow òkodoro ọ̀rọ̀ kí ikú tó pa ọmọ yìí, àfikún òun mọ̀ sẹ́. Bọ̀tẹ́ eléyìí tó ń daṣọ bò ó, ṣe rí gbogbo nǹkan tó ń daṣọ bò yẹn ò lè ìpayà ní kó má tẹ̀ lọ parẹ́ lọ́jọ́ kan. Kí ló bá fi bàbá òun ṣe? Àfi kó dẹ̀ para ẹ̀, torí gbogbo nǹkan ló ń tẹ̀lé bàbá yẹn kiri báyìí. Nǹkan kan ò lè ṣe é, orí ò gbúdọ̀ fọ́. It's so unfortunate sir pé ìyá ara ẹ̀ ló bá yí ara ẹ̀ jẹ́, ó bá yí ọmọ ẹ̀ jẹ́, ó bá yí wọn jẹ́, ó kọ́kọ́ dà wọ́n síta. Bẹ́ẹ̀ gbọ́n wọ́n ṣe sọ pé street náà rìn kiri, ó tún ọmọ tún lọ́kọ tán. Etí wo ló ń gbọ́ pé ìyá ìyàwó ń gba owó ọkọ ọmọ ẹ̀ sákàǹtì àti eléyìí eléyìí tó lòun wà lẹ́yìn ọmọ ibi tó lòun wà tó ń gbowó ọmọ ọlọ́mọ ńgbà tó ní ìyá, tó ní bàbá, tó ní everybody, wọ́n dẹ̀ ń gbowó ẹ̀ sápò. Ṣé wọ́n rò pé àwòdì jẹ́wọ́ èpè sára? Ṣé wọ́n rò pé wọ́n lè ṣe kọ́ wọ́n lè lọ láì? Bíbélì sọ pé ẹlẹ́ṣẹ̀ ò lè lọ láì jìyà. Ẹ̀sìkìsà wọ́n á jẹṣẹ́ ọwọ́ wọn, ìyẹn ti pé. Ẹ má jẹ́ ń disturb yín sà, torí mo ti kọjá 5 minutes. Ẹ ṣeun, ẹ kú iṣẹ́ náà sà, ẹ máa bá ètò lọ. Ẹlẹ́ṣẹ̀ ò lè lọ láì jìyà, òun lọ̀rọ̀ wọn fílàfílò. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ màá ní o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ ṣeun sà, ẹ kú iṣẹ́ náà, ó dàbọ̀ báyìí.
Alhaji Hamzat Quadri, ẹ̀ka lẹ́sà àdẹ̀kù sẹ́ẹ̀nì. Mo kí yín o, mo kí ayé bọ̀bọ̀, mo kí olórí láàfin, First Lady. Ohun yín á máa dùn sí ni o, ohun yín ò ní kan ní orúkọ Jésù. Ẹ ṣe wá kó ètò ìní. Ajímì ajíbẹ́síláì ẹni ẹnjìnì Akínọlá nìkan ṣo ló ń ṣépè. Ìbá jẹ́ ká máa wọ̀n wọ́n lépè, ìbá jẹ́ ká máa wọ̀n wọ́n lépè. Inú mi dẹ̀ wá dùn nítorí mo ní sister kan ní tiẹ̀ wá mọ̀ pé sister yẹn gan sef, àṣé ìyá mi ni wọ́n jẹ́, sẹ́ẹ̀kì mi ni wọ́n gan sef, Sister Abímbọ́lá. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan gan sef, ẹ jẹ́ fún yín lórúkọ mi tán. Orúkọ mi ni Ẹnjìnà Akínọlá Abímbọ́lá láti ìlú Àbújá. Ní ìmọ̀ pé sister mi lẹ́jẹ̀, sister mi, mo kí yín o, Mrs Abímbọ́lá. Ẹ bá mi kí àwọn family yín o. Báwo ni iṣẹ́? Báwo ni ìlú yín lọ́hùn? Ẹ kéré oko délé ní ayọ̀ àti àlàáfíà o. Bá ṣe ń jáde lọ, ìkọ́ ìkọ́ bá lá lọ́nà o, ìkọ́ ìkọ́ bá ejò lọ́nà, pẹ́tẹ́ lọ pẹ́tẹ́ bọ̀ àtẹ́lẹsẹ̀. Ọlọ́run máa pa àlọ́ àti àbọ̀ yín mọ́ o. Ẹ ṣeun mà. My sister, mo gbọ́ ọ̀rọ̀ yìí tẹ́ ẹ sọ fún Alhaji Hamzat Quadri pé à wọn ò bá jẹ́ ká máa mọ̀ wọ́n lépè, ṣùgbọ́n orí afẹ́fẹ́ la wà lóòótọ́. Wọ́n ti ní tá a bá jí nínú ilé wa ká máa wọn ìdílé Wùnmí, tìyá ti bàbá Dàóṣà, èpè ká máa fi pèsè títí wọn.
Pẹ̀lú ikú òjijì tó ń fi pa Mohbad. Mo dẹ̀ tún ní brother kan gan lórí program wa nínú Family QH Radio wa yìí. Òun náà sọ fún Alhaji Quadri ní kan bí a week ago wípé ó yẹ ká máa níbi ọjọ́ kan fún ìpèdè. Ìyẹn lẹ́ran arajọ ní gbogbo wa. Àwa kọ́ la bí Mohbad, àwa dẹ̀ náà kọ́ la tọ́ dàgbà, ṣùgbọ́n ohun kan ṣo tí ọmọkùnrin ti fi sílẹ̀ kí wọ́n tó ṣekú pa, kí àwọn ẹni ibi, àwọn amòòkùnṣìkà, kí wọ́n tó pa Mohbad fún wa, ohun kan ṣo tí ọmọ ẹ ti fi sílẹ̀, ohun ẹ̀ náà ni gbogbo wa náà ṣe ń tẹ̀lé. A dẹ̀ ní fi irú ẹ̀ gbà. Ọdún á jìnnà sí ọdún oníkálukú wa. Ọmọ ẹ ti ní pé gbogbo ohun tó bá wù ìyá Wùmí àti Wùmí kí wọ́n fi pa òun ní ikú ìpẹ́, ṣùgbọ́n máa jẹ́ kó yé wọn wípé wọ́n ti ń ṣe é ní títí òun náà máa fi ṣe àkọ́kọ́ àti òpin, wípé tí wọ́n bá dẹ̀ pa òun tán, àwọn fámìlì wọn máa dìde, ọ̀pọ̀ ènìyàn máa dìde, ọ̀pọ̀ Nàìjíríà máa dìde. Lóòótọ́ lóòótọ́ ni àwọn diaspora wọ́n dìde jù wá lọ nílùú Nàìjíríà. Ṣebí youth ń bẹ nílùú Nàìjíríà, youth ń bẹ ní Ìkòròdú, ó ń bẹ ní Èkó, ó ń bẹ ní àìmọye state. Ṣé wọ́n dìde ni? Wọn ò lè dìde. Wọ́n ti jẹ́ dòdò, ẹnu wọn ò lè sọ òdodo mọ́, ṣùgbọ́n Ọlọ́run jù wọn lọ. Èmi ni mo sọ fún yín, gbogbo ẹbí wa pátá ní QH Radio lápapọ̀, justice for Mohbad, justice for Mohbad, justice for everybody. Nítorí Mohbad ti kú, àwọn ọmọ tá a bí sórí ilẹ̀ alààyè, àwọn là ń jà fún. Tá a bá tiẹ̀ ní good leaders, tá a ní good lawyer, tá a ní good president, tá a ní good governor, kò sí ẹ̀dá Ọlọ́run kankan nínú wọn tó mọ ọjọ́ ọ̀la oníkálukú wa. Ọlọ́run bá nìkan ṣo ló mọ ọjọ́ ọ̀la wa. A máa rí èsì rere gbà lórí ikú Mohbad. Justice must prevail lórí ikú Mohbad. Ìgbà iná máa tó mọ̀, àti ìyá Wùmí àti Wùmí o, àti gbogbo ẹbí Wùmí tí wọ́n dìde tó ń jọ ọwọ́ papọ̀ tó ń fi pa Mohbad, àti lọ́ọ̀yà tí Wùmí lọ gbà, Ọlọ́run máa dojú ti gbogbo wọn ni. Ìgbà tó bá máa fi realize pé gbogbo nǹkan táwọn ṣe àṣé òfo ni, lọ́ọ̀yà gan fẹ́ sá bọ̀, kò síbi tó máa sá lọ, nítorí gbogbo iṣẹ́ ibi tó ní kálukú wọn ṣe pátápátá, wọ́n máa kẹsẹ̀ kan tó kú lórí ilẹ̀ àlàyé. Ẹ ṣeun, Alhaji Hamzat Quadri o, ẹ kú ètò ìní. Mo kí ayé bọ̀bọ̀, mo kí olórí láàfin. Ẹ bá mi drop voice message mi ní àṣálẹ́. Ẹ ṣeun, àjíǹde ara máa jẹ́ o.
Hello Alhaji, a kó ètò gbogbo àwa ẹbí QH Radio, a kó ètò Alhaji, ẹ kó ètò. Ẹ bá mi kí ọ̀gá Oríyọmí Babátúndé tó béèrè mi níjẹta o. Ọlọ́run nígbàgbé wọn o, pé wọ́n ṣe gan ni o. Mo fẹ́ dá sí ètò tèmi o. Bàbá Mohbad tán sọ pé kẹ́ ẹ nípa ọ̀rọ̀ ìyàwó bàbá Mohbad tán sọ pé kínní ẹ má kàn tẹ sọ̀rọ̀ lọ sípa ọ̀rọ̀ bàbá ìyàwó bàbá Mohbad àtọ̀ ọmọ ọlọ́mọ ò mọ̀ nípa ẹ̀. Ṣé ó lè mọ̀ nípa ẹ̀ kó má ba lọ kóòtù? Kò tẹ ọ̀nà òtẹ́ gbá gbogbo ibi tán fojú sọ̀nà òtẹ́ gbá bẹ̀ lọ ọ̀dọ̀ àwọn tó pa Mohbad. Wọ́n mọ́ra wọn, wọ́n mọ́ra wọn. Ọlọ́dẹ̀ máa fi gbogbo wọn ṣẹ̀sín ni, àṣírí wọn máa tú. Bàbá Mohbad lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Tẹ́ bá rí gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ ní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan, ẹ̀rù ń ba bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń ní. Ó kàn ṣe ẹ ẹ ẹ ẹ gbọ́. Láàrin ìgbà wo náà pè yín daddy? Láàrin ìgbà wo náà pè yín? Láàrin ìgbà wo lẹ délé wọn? Láàrin ìgbà wo lẹ ti gbá lẹ ti rí i pé wọ́n ti ṣe lókà ìbámu fún? Ìgbà wo lẹ ó kàn ya máa yẹn, ó yà á lẹ́nu ni.
Gbogbo wọn máa ṣẹ̀sín gbẹ̀yìn ayérayé ni, àṣírí wọn dẹ̀ máa tú. Àṣírí gbogbo wọn tó gang up lérí ọmọ yẹn tán pa, àṣírí gbogbo wọn máa tú ni. Sam Larry tó bó lọ síbi tó mi ti dún kinigbí kinigbí, kó lọ sórí òkè Kilimanjaro, kó lọ sóògùn bẹ̀ lọ́dọ̀ babaláwo, lọ́dọ̀ aláfáà, lọ́dọ̀ pásítọ̀, lọ́dọ̀ wòlíì, lọ́dọ̀ imam. Òfu ọjọ́ kejì ọjà ló máa mú. Wọ́n pamọ́ lọ́mọ tán, wọ́n ṣẹ̀ ń ṣe sàrà kiri. Àdúrà àwọn ò lè gba. Abiyamọ ayé, abiyamọ òde ọ̀run kò lè jẹ́ kàdúrà wọn gbà. Aláàjì, tẹ́ bá rí ìgbà tán ń wú òkú Mohbad síta, àánú Mohbad á túbọ̀ ṣe yàn ní. Nígbà tó ń wú òkú ẹ̀ tán, padà lọ wú òkú ẹ̀, ọmọ yẹn òkú ǹgbà tán gbé sí kò kú. Tó kú bá kú, tọwọ́ tẹsẹ̀ máa ń nà ní. Tẹ́ bá rí ìgbà tán lọ wú òkú Mohbad, ẹsẹ̀ Mohbad kákò, ọwọ́ ẹ̀ kákò ni, ó ti gorógoró nínú wò, ó ti gorógoró. Aláàjì, máa send fídíò yẹn, máa send sí yẹn, yín fúnra yín á rí iṣẹ́ kan ṣe fìyà jẹ ọmọ yẹn lójú ayé. Wọ́n fìyà jẹ lójú ayé, wọ́n fìyà jẹ òkú ẹ̀, wọ́n tún fìyà jẹ òkú ẹ̀ nínú sàréè. Bẹ́ẹ̀ ni ìyà ṣe máa jẹ gbogbo wọn. Ìyà máa jẹ gbogbo wọn ní pátápátá. Èmi ò rí ibi tẹ̀gbọ́n tí ń bu yẹ̀pẹ̀ sábúrò rí. Dàrósà ó bu yẹ̀pẹ̀ sókú Mohbad. Ó lágbára o, ó lágbára. Wọ́n ti gèèwọ̀, wọ́n ti gèèwọ̀, wọ́n ti gèèwọ̀, wọ́n ti momi sí. Àṣírí wọn máa tú ni. Kó ti wo Sam Larry, àmọ̀pá níjọba tó dáa. Bó tẹ̀ ṣe kìkì ọ̀rọ̀ méjì tí Sam Larry sọ tó ní ẹ tó nínú fíìmù lòkú tí ń lè yàn kiri, àti pé wọ́n ti gbé sí case ti close. Ṣé kò yẹ káwọn ìjọba Nàìjíríà kan rírò bẹ̀tà mọ̀ pé wọ́n jọ ń jẹ nínú eréwé ni, wọ́n jọ ń mumi nínú eréwé. Mo máa ń sọ ní gbogbo ìgbà, ẹni tó bá yé ò lè mú kò tí ì dáa. Ogún ọmọ kò tọ́ lọ́hún lù pa lọ́jọ́ kan ṣoṣo. Kọ́ máa wo nǹkan tó máa gbẹ̀yìn wọn. Gbogbo wọn pátápátá ni ògbó ẹ̀sìn wọn ṣú, ó dẹ̀ máa rọ̀ lé gbogbo wọn lórí ni. Ní gbogbo àwọn tó mọ̀ nímọ̀ ikú Mohbad, torí ọmọ yẹn ò ṣẹ̀ wọ́n, kò rò wọ́n, wọ́n pàdé fọ́nà fọ́nṣú. Kọ́ máa wo nǹkan tó máa gbẹ̀yìn ayé wọn. Wọ́n á mọ̀ pé Mohbad ò sùn, òkú ọ̀run ló lé wọn kiri, òkú ọ̀run, òkú ọ̀run ló lé wọn kiri tán fi ń sá káàkiri. Òkú Mohbad ò lè jẹ́ kán gbádùn. Òkú Mohbad ló lé gbogbo wọn kiri tí gbogbo wọn fi ń yalé kiri, tán fi sọ pé kán lọ máa ṣẹbọ, kán máa ṣètùtù kiri. Ẹbọ wọn ò ní fèyìn, ètùtù wọn ò dẹ̀ nígbà. Gbogbo nǹkan tán pín fáwọn ọmọ yẹn, orí ọmọ ọlọ́mọ ò ní gbà lọ́wọ́ wọn. Orí àwọn ọmọ ọgọ́ túbọ̀ máa bá wọn jà ni, ó túbọ̀ máa bá wọn jà. Gbogbo tí tó bá ti gbọ́rọ̀ Mohbad, gbogbo wọn ló orí gbogbo wọn ló máa bá wọn jà pápátá ni. Kò jẹ́ bó ṣe jẹ́. Aláàjì, ẹ kú ètò. Ẹ bá mi kí ayé bọ̀bọ̀ o, ẹ bá mi kí DJ Basde, ẹ dẹ̀ bá mi kí Àdùfẹ́ Ẹlẹ́wì. Ẹni mo sọ pé kàdùfẹ́ kó kì mí, kó kì mí, kó kì mí sí Ìkẹrẹ Èkìtì, kó kì mí, kó kì mí gan ni. Aláàjì, ẹlẹ́ẹ̀kẹta tí mo máa sọ̀rọ̀ ilé eléyìí o, mo ní ká bá wa gbégbèsè lórí owó mọ́tò tán ní Mohbad san, pé ó fẹ́ ra mọ́tò, pé kò ra mọ́, pé kò sanwó mọ́tò yẹn tán kó tó kú, pé 47 million lọ́pọ̀ owó mọ́tò yẹn. Ẹ bá wa gbégbèsè kẹ́yìn náà, kẹ́ bá wa fi ṣe program náà, káyé kó tún dá sí náà. Ẹlẹ́ẹ̀kẹta tí màá sọ̀rọ̀ yìí ní Aláàjì, ẹ ṣé o, ẹ kú ètò. Ojú òní tì yín o, ayé òní mú yín bẹ́ẹ̀ ni tán mú gbìn o. Lágbára Ọlọ́run, orí yín ò ní gbàgbọ́dé tọmọtọmọ, tayátayá o. Orí gbogbo wa náà tata ṣe bíi QH Radio, orí wa ò ní gbàbọ̀dé o. Ẹ ṣé o, ó dìgbà kan náà o. Bye for now.
Ìyá Èkìtì, Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àti ẹ̀ ti sọ̀rọ̀ mọ́tò yẹn lénìí. A máa free lọ́wọ́ Ìyá Èkìtì. Ẹ jẹ́ máa lọlé. People's opinion fún talẹ́ ká dá dúró lápá mi, ká tó lè bá a láǹfààní láti pàdé tó bá di lọ́la. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńláyé. Tí a bá ti kó lórí ètò ńsìn, Orin ló ṣẹ́kù lọ́lọ́kan òjọ̀kan tẹ́ máa máa gbádùn ẹ̀ lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Orin ni. Quadri Hamzat ló kọ́ mi, á pàdé tó bá di lọ́la.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.